Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣọ́mọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Iná yẹ ọ́, Ọlọ́run àgbáyé, ògo máa yẹ ọ́, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè, ológo tó ju ògo bàbá.
Ọba tó gbógbó tó kọjá ogbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀, tí kò ní òpin, kìkì ògo, kìkì ẹwà, arúgbó ọjọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, tẹgbà àgbègbè àrùgbẹ̀yìn ń kọrin yìí, àyìnyín tán Olódùmarè nínú ògo.
Ológo tó ju ògo ọba wa.
Òwíwó ńlá, ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajá má jẹ́ bí ògbègbà tí ń gbàlà ìlẹ́yìn.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé, òkun ń sọ títóbi rẹ̀, òwe lẹ́rù nìyí, ó rìn lọ́wọ́ afẹ́fẹ́, ogun ìbílẹ̀ ṣe.
Ológo tó ju ògo ọba wa.
Ó gbé tálíkà lórí àkìtàn wádé adé, ó bọ́ṣọ ìyà lọ́rùn ọmọ, ó wọ jẹ̀yẹ sí i. Adánilọ́lá kíyà ó sá Olódùmarè.
Ológo tó ju ògo ọba wa. Ológo tó ju ògo ọba wa.
Mo mọ rírì rẹ o, Ọlọ́run, ìyìn ní tìrẹ. Mo mà mọ rírì rẹ o, Ọlọ́run, ìyìn ní tìrẹ. Àpáta tí mo fẹ̀yìn lé tó gbé mi dúró. Balógun lójú ìjà, àdìrà ogun láì gbẹ̀fọ́ o. Mo mọ rírì rẹ o, ìwọ ló ń bẹ tí èmi wà o. Ọ̀tá tí mo ní kò mọ̀ pọ́lọ́run ló ń jà fún mi. Tó bá mọ ìbá ti dẹ̀yìn, ìbá ti jáwọ́ lọ́rọ̀ mi. Gbogbo bí wọ́n ti ń ṣe síbẹ̀ náà, òfo náà mú. Ẹni tí ń ràn mí lọ́wọ́ ń bẹ lẹ́yìn mi, ó dúró gbọ́n. Mo mọ rírì rẹ o, ìwọ ló ń bẹ tí èmi wà bàbá. Mo mọ rírì rẹ o, Ọlọ́run, ìyìn ní tìrẹ. Mo mọ rírì rẹ, Ọlọ́run, ìyìn ní tìrẹ o. Àpáta tí mo fẹ̀yìn lé tó gbé mi dúró. Balógun lójú ìjà, adìrà ogun láì ṣojo. Mo mọ rírì rẹ o, ìwọ ló ń bẹ tí èmi wà. Pararara, pararara, parara, pam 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 pam. Olúwa, mo fi yìn forúkọ rẹ tó ga jù. Olúwa, mo fi yìn forúkọ rẹ tó tóbi o. Nípòkípò tó léwu kémi lè wà, máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀ n ó yìn ọ́ o. Síbẹ̀ n ó yìn ọ́ o, síbẹ̀ n ó yìn ọ́ bàbá. Máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀ n ó yìn ọ́ o.
Ẹ kúlé gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ̀ tí wọ́n ọmọ lúkà. Mo kí yín o. Ó kò wá tọ́jọ́ mẹ́ta bí. Ẹ̀yin olóríire tẹ́ ń wò wá káàkiri àgbáyé, ẹ̀yin tèmi ní Facebook, mo ti rọ́wọ́ yín. Ẹ máa ṣá, ẹ máa pín, ṣíà ẹ̀. Òun náà ló ń jẹ́ ṣá ẹ̀, ṣá ẹ̀, máa ṣá pín, kò jẹ́ kó rìn. I have a good news for you. A good news, fantastic good news for you. Wọ́n máa tiẹ̀ ní kí n má tí ì bẹ̀ bọ̀, máa ń yan fún yín lẹ́nìí. Good news. Ibẹ̀ ni kí wọ́n jókòó sí. Àwọn tó bá ń ṣiṣẹ́ lẹ́dẹ̀ ń work. Àwọn tọ́lọ́run tì lẹ́yìn tán dẹ̀ ń bá iṣẹ́ lọ, jẹ́ ká máa ṣiṣẹ́ lọ. Àwa ti rí pírírírírí. Wọ́n ní join tí ìbẹ̀ bàbá Èkìtì gan ò tí ì mọ̀ sí. Lady K ò tí ì mọ̀ sí. Àbá gbàgede ò tí ì mọ̀ sí. Máa bẹ títí ní fún yín lè ní ọmọ lúkà o. Good news for Yorùbá people. Ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run tó ń ṣe ohun gbogbo mọ bó ṣe ń ṣètò ẹ̀. Ọba tó ń ṣe ohun gbogbo létòlétò. Màmá mi yẹn ló kọ lórí ìjọ náà lọ́hùn. Ẹ fi ìyìn fún Ọlọ́run ọ̀run, ọba tó ń ṣe ohun gbogbo létòlétò. Ẹ̀yin tí YouTube, ẹ máa pín, ẹ ṣá ẹ, ẹ ṣíà ẹ. Ṣẹ́rí, there are times for play or for jokes. There are times for seriousness. Ẹ̀yin tí TikTok, mo appreciate yín, mo ti rọ́wọ́ yín o. Ẹ ti mọ̀ yín pé tẹ́ lè fi sustain, tẹ́ lè fi máa rí wa wò dáadáa, òun ni tẹ́ bá tẹ̀ ẹ́. Ẹ má jẹ́ kọ́wọ́ yín kó kúrò lójú screen, ẹ máa double tap ẹ. Ẹ̀yin YouTube, ẹ máa pín. Tó o bá subscribe, tètè subscribe síbẹ̀, kó o dẹ̀ rí dájú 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 pé comment ẹ ó lọ lákọlákọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá tàbí tó bá wù ẹ́ tó fẹ́ kọ. Ẹ̀yin ọmọ Yorùbá, tí n bá sọ fún yín pé Yorùbá nation máa dúró, èmi mọ̀ ni. I will always say this, that kọ́lọ́run kó ṣí ọ̀pọ̀lọpọ̀ nínú yín lójú bó ṣe ṣí ojú tèmi. In tí mo rí nípa ìran Yorùbá, kọ́lọ́run kó fi hàn yín. Ẹlòmíì nínú yín, gbogbo eléyìí tó jó tó gba bìbí kò ní gba ibi tí ò tọ́. Á dúró lórí ẹsẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ fọkàn balẹ̀. A mọ̀ yín pé kò rọrùn. Ohun tó dára kì í ṣọ̀fẹ́, ṣùgbọ́n ó kù fẹ́rẹ́fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, máa ń yàn títí fún yín wípé o àṣìá Odùduwà ẹ fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́ ló ń fẹ́. Àsíá Yorùbá nation ó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lẹ́lẹ́ ló ń fẹ́. Àsíá Odùduwà ó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ló ń fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ náà, I no dey. Mo ṣẹ̀ṣẹ̀ ń wọlé ní sìn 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 láti Kútọ́nù. Mo lẹ́yìn tèmi ti máa miss mi dákú. Ẹ program tá a bá ṣe ní travel yẹn kò dàbí. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Ah, good news yìí wà fún yín, ṣe wà o? Gbangbangbangbangbang. Ọ̀gbẹ́ni, ojú ẹ̀ dúdú. Which place ni ojú mi ti dúdú? Na is it for TikTok na im make ojú mi dúdú, tàbí na Facebook, tàbí na YouTube? Which one ló make ojú mi dúdú? Ẹ sọ pé ojú mi dúdú, ẹ fún wa ní kámẹ́rà tó bá gbádùn dáadáa, káwa náà dẹ̀ máa lo eléyìí tó bá ṣe. God bless you all. Èmi ò bí o, I am not here for sóyẹ kórí bẹ́ẹ̀ tàbí anybody. Ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní good news wà. Ẹlòmíì àti máa guess, àti máa wò ó lọ́tún lósì, àní irú good news wo gan lọ́mọ Lúkà ń sọ? Ṣé ìtorí àwọn ará bí tí wọ́n ń bára wọn jà ni? That is not a good news. Tó bá dàbí good news sí ẹ̀yin kan, it is not a good news to me. Why must we fight ourselves? Tí àwọn bá kóra wọn jọ, tó ń ríra wọn, tó ń rí àwa wọ̀nyí bí ọ̀tá, tó wá ń bára wọn jà, èmi sì rí wọn ń tẹnu mọ́ dọ̀la. They are part of us. Wọ́n ṣìnà ní, wọ́n ṣìnà ní. Irú ẹ̀ wà nígbà ayé Mósè. Àwọn kan ṣìnà, wọ́n ṣì ọ̀nà torí wọ́n believe pé Mósè yóò lè kó wa débi tá a lọ. So therefore, wọ́n gba bí míì lọ, wọ́n làwọn tẹ̀lé Mósè. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀tẹ́ ni wọ́n fi kẹ́ ẹ̀tẹ́ ni.
Gbogbo náà ni mo ṣe sọ fún pé you are welcome. They are all welcome. Ara wa ni wọ́n. I was with Professor Banji Akintoye yesterday. Bàbá sì ń sọ categorically pé àwọn ọmọ tèmi lélẹ́yìí sẹ́, mi ò ní ṣépè fún wọn, ìṣe ní bá èyíkéyìí nínú wọn jà. So tó bá wà nínú mind ẹ tó believe pé ara Black Lion, ara ṣe yẹ kó ní bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ ní mo pè ní good news, wọ́n ṣe ń tutọ́ síra wọn lójú tán jọjọ tán jọjọ ń jọ ń ṣe yẹn, tó bá lè yẹn rò pé yẹn ni good news, that is not the good news. I have a genuine good news for you, but mi ní bẹ́ẹ̀ torí wọn ò tí ì fi rán mi. Ààyè mi mẹ́rin, wọn ò fi rán mi. Ọmọ Yorùbá, ẹ má ṣe iyèméjì, mo bẹ̀ yín. Tí ẹ rí tọ́lọ́run bá ti ṣe, ó ti ṣe tán. Ohun tọ́lọ́run bá ṣe, ó ti ṣe tán, kò sẹ́ni tó lè dá dúró. Lẹ̀kùn tí Ọlọ́run bá ti tì, nobody can open it. Lẹ̀kùn tọ́lọ́run bá dẹ̀ ṣí, kò tí ì sí àyà ńlá kó bàbá ẹnikẹ́ni tó lè ṣí ní tó lè tì í. God is so marvelous, is so wonderful, is so perfective ní gbogbo ọ̀nà. Ah, ọmọ Yorùbá, I have a good news for you. Hey, ẹgbẹ́ mi o, ẹ wo àsíá o, bó ti fẹ́ lẹ́lẹ́. Ogun Jésù fẹ́rẹ́ dé tán, afẹ́rẹ́ ṣẹ́gun. Yorùbá Nation ti dé, dódìmú, èmi fẹ́rẹ̀ dé bẹ́ẹ̀ ní Jésù wí. Ẹ wá síyá mi o. Ọmọ Yorùbá, níwọ̀nba ìṣẹ́jú tíntínní, ẹ fi ọkàn yín, ẹ fi súre fún Professor Banji Akintoye àti Sunday ọmọ Adéyẹmọ. Just ìṣẹ́jú tíntínní, ẹ súre fún àwọn méjèèjì nínú ọkàn yín. Mi ní kó sọ jáde, mi dẹ̀ ní kó kọ́ kàn súre fún wọn. Màá bẹ́ fún us. Oh my goodness, good news, good news. Ta ló ń pè yìí o? Mi ẹ mo ti gbọ́ mi níbẹ̀, but màá sọ díẹ̀. They say make I no talk am, but I go talk. You know our people, all those other people wey pass bush, àwọn tó ti gba inú igbó lọ, tó bá ti lè gbọ́ tíntínní níbí yìí, ojú ẹsẹ̀ náà máa lọ react lé lọ́dọ̀ wọn. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní pa irọ́, wọ́n máa fabricate, wọ́n máa mold oríṣiríṣi irọ́ jáde. Bẹ́ẹ̀ bàbá ló dé plan nǹkan tó fẹ́ ṣe. Ìgbòho náà jọ jòkó tó jọ sọ nǹkan tó fẹ́ ṣe. Àwọn bá ti lè gbọ́ fínní, wọ́n á gbé pàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ máa sọ oríṣiríṣi fake. Ẹnìkan send message ní Ọmọlúkà má bẹ́ o. Wọ́n ní gbọ̀n òfin rán mi, but máa yín ọ ní ẹ ti yé yín ọlọ́gbọ́n láyé, but I can guarantee you, ẹ̀yin ọmọ Yorùbá yìí, pé you will jubilate soon. We are going to celebrate. Kí n tó wá dá ọ̀rọ̀ yẹn fún yín, kí n tó yan fún yín, mo fẹ́ padà sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Mo fẹ́ sọ, well, I'm just trying to do this because of those of you that are watching me for the first time. A kì í ṣe terrorist o, a kì í ṣe oníjàgídíjàgan o, a dẹ̀ kì í ṣe ìkà, but mo fẹ́ kí understand pé gbogbo ìran ọmọ Yorùbá, ìran aládé ni wá. Ọmọ ọba tí ò gbọdọ̀ jìyà ní gbogbo wa. Mo sọ fún yín, I'm just coming from Kútọ̀nù náà, mo ṣe ń wọlé sí ibi tí mò ń gbé ni. So ẹ̀yin tẹ́ bá lẹ́ ń wá mi, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣọ́ mi, tẹ́ ẹ̀ ń wá mi, I have told you yesterday, you don't need to wá mi, you don't need to request for my address. I will give it to you voluntarily. Má fún ẹ. Ìwọ tó níwàá dọ́gbọ́n pretend, ò nílò ẹ̀, máa fún ẹ. Bẹ bá gbégbá wá, ẹ máa tẹ́ lọ ni, ẹ tẹ́ lọ ni, àfi tí ò bá sí Ọlọ́run lọ́run. Bí Ọlọ́run bá sì ń bẹ lórí ìtẹ́ mímọ́ ẹ̀, ẹ máa kan bùkún lọ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọ Yorùbá, for those of you tẹ́ ń wò mí fún ìgbà àkọ́kọ́, kí là ń pariwo, kí là ń sọ, kí là ń tẹnumọ́ ni wípé ìran Yorùbá, orílẹ̀-èdè ni wá láti bẹ̀rẹ̀ wá.
We are a nation, not just ordinary nation, a civilized nation. As a matter of fact, in the whole Africa, civilization started in Yoruba land. Yorùbá ní civilization ti bẹ̀rẹ̀. Àwa la làṣà, àwa la lètò. Yorùbá ti ní tó ń pè ní ìjọba as far back as 2,000 years ago. Ní Yorùbá ti ní tó ń pè ní government. Nígbà táwọn orílẹ̀-èdè kan bíi Faransé, àwọn orílẹ̀-èdè bíi àwọn orílẹ̀-èdè tẹ́yìn ń rò pé wọ́n jẹ́ ńlá lẹ́ni, they don't have anything that tó lè pè ní government. Àwọn tó ń pè ní Greece, tí àwọn òyìnbó ń parọ́ fẹ̀yìn wípé àwọn ló bí nǹkan pè ní democracy, they don't have any government by then. But Yoruba people, we are civilized people. We started civilization in the whole Africa. I don't want to say the whole world. We started it. It is on records. Ó wà nínú records, ó wà nínú ìwà wa, ó wà nínú ìṣe wa. Ọmọ Yorùbá, good news for you. Máa bẹ fún yín sẹ́ẹ̀. But I am begging you all, ẹ bá mi pín program sẹ́ ẹ̀ máa yan wọn ò fi rán mi, but máa bẹ. Abẹ́ Èkìtì kò ní bàjẹ́ fún ẹ. Ẹkùn ọkọ Onítìrí ọṣẹrẹ o. Ìgbà wo ni wedding yín o àbí marriage? Eléyìí tẹ́ bá fẹ́ ṣe, bóyá wedding lẹ fẹ́ ṣe àbí marriage, ẹ wọ ẹ jẹ́ ká mọ̀, ká lè mọ bá ṣe máa bá yín múra. Ìwọ ló fìtì ìyá yẹn, èmi kéré sí ẹ̀yin lẹ́jọ́ wà lójú ẹgbẹ́. Ọmọ Yorùbá, civilization started in Yorùbá land. Now listen to me. Ní ìgbà tí Yorùbá ti ń jẹ́ Yorùbá, Yorùbá ti ní ètò ìṣèjọba. They have the head of the government tá a lè pè ní Aláàfin fúnra ẹ̀. Yorùbá ni. Lẹ́yìn ẹni tó jẹ́ the head of the government, wọ́n tún ní legislative arm of government tá a pè ní Ọ̀yọ́mèsì. Àwọn Ọ̀yọ́mèsì, àwọn náà ń ṣètò gbogbo òfin. Àwọn lájòkó pẹ̀lú ẹni tó jẹ́ bíi president or prime minister táwa mọ̀ sí ọba Aláàfin yẹn. Ó ní àwọn Ọ̀yọ́mèsì á jókòó pẹ̀lú ẹ̀. Àṣẹ tó bá pa, wọ́n gbé wá bọ́ba, ọba pàṣẹ lé, á endorse ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé the president have signed it to law. Táyọ̀mèsì bá ti prepare, wọ́n á gbé wá síwájú ọba, ọba pàṣẹ sí i, á pa àṣẹ, ó dòfin láàrin ìlú, ó ti dòfin. That is to, I am talking of 2,000, more than 2,000 years ago. Lẹ́yìn yẹn, Yorùbá àtúwá ní judiciary arms of government in Yorùbá land tó ń pè ní àwọn Ògbóni. Àwọn Ògbóni wọ̀nyí, àwọn ni wọ́n máa ń ṣèdájọ́ ẹni bá jalè, ẹni bá ṣẹ̀, ẹni bá ba nǹkan jẹ́, ẹni bá ṣẹ̀ sófin. Àwọn lá sọ ẹ̀tọ́ tó tọ́ fún, àwọn lá sọ. Tí ọba bá fẹ́ ṣìwà tó fẹ́ gbègbèsè tí ò tọ́, àwọn ládàbà ẹ̀, àwọn lá sọ fún pé ọba kò rẹ̀ irọ́ somehow. Àwọn lá sọ fún tákùlù ọba pé ọba, ẹ lọ cool down. We already have our existing government. Ẹ lọ wo documentary kan tí mo wò recently tí Aláàfin fi ń sọ̀rọ̀. Ó nígbà táwọn British débí around 1,000 years ago, tó kọ́kọ́ máa dé, àwọn Arab gbogbo wọn, nígbà tó dé ilẹ̀ Yorùbá, wọ́n bá pé gọ́ọ̀mẹ̀ntì ti wà nílẹ̀ Yorùbá. They met an existing government in Yorùbá land. They discovered that Yoruba people are civilized people already. Ṣùgbọ́n wọ́n padà lọ, wọ́n wá lọ ṣèpàdé, wọ́n wá yí ọ̀rọ̀ yẹn, wọ́n plan báwo la ṣe fẹ́ conquer àwọn people wọ̀nyí. They are very intelligent, they are this, they are that, and they succeeded torí inú kíkorò àti ẹ̀tanú tọmọ Yorùbá ní síra wọn. Mo ń gara, mo ń sọ fún yín ni. I am not an historian, but I am more closer to an historian people. Tó bá jẹ́ pé Yorùbá fi ìmọ̀ ṣọ̀kan lọ́jọ́ náà lọ́hùn ni, nígbà táwọn British wọlé tó fẹ́ wá conquer Yorùbá land, they will never have that privilege or that opportunity To colonize the Yoruba people. They did the same thing in Ethiopia. Àwọn Ethiopia takú wọn ní láyé ẹ̀ tó bẹ́ẹ̀, under the leadership of Haile Selassie. Ó sọ fún wọn ní irọ́ lẹ pa, òun ò ní fún yín láyè kẹ́ colonize òun. Ó bá wọn jà, ó bá wọn pò, ó dẹ̀ win. Ní gbogbo orílẹ̀-èdè tó wà láfíríkà, the only country tí wọn ò colonize is Ethiopia. Ẹ lọ wádìí náà, ẹ lọ ṣe gbogbo ẹ̀ làwa náà kà níwọ̀nba. Ethiopia, wọn ò rí wọn colonize. Àwọn òyìnbó tó wọ bẹ̀, gbogbo wọn máa ń fèsì wọn ni. Yorùbá is a civilized nation before any shithole called Nigeria. Nígbà tó lè tún ṣe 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 ṣe, àwọn náà kò wá sí wa ọ, àwọn náà confuse, àbí báwo ni kí n ṣe sọ, tó brainwash àwọn baba ńlá wa, tó sọ fún wọn pé àwọn tó bá ti ṣẹ̀, ẹ máa kó wọn fún wa ká máa rà wọ́n lọ́wọ́ yín, tó fodidi èèyàn 10 tó fi ń gba ìgò ọtí kan ṣoṣo. Odidi èèyàn 10 wọ́n fi ń gba ìgò ọtí kan. Odidi èèyàn 50 wọ́n fi ń gba umbrella tó ń gbé sórí. All this, wọ́n gbìyànjú, wọ́n ṣe é, wọ́n succeed. Wọ́n tó ní pé kò tó. Nígbà táwọn òyìnbó yẹn sọ pé ká má fàwọn èèyàn yìí ṣẹrú mọ́, ẹ jẹ́ ká stop ẹ̀, wọ́n tún wá, wọ́n tún wò pé kí ni káwọn ṣe. Wọ́n tún wá bounce back lórí gbogbo mineral resources ta ní: góòlù wa o, ẹ̀pà wa o, rọ́bà wa o, kaṣú wa o, epo pupa wa o, gbogbo ẹ̀ pátá wọ́n wà lọ. Àwọn ceramic, àwọn gold, àwọn gemstones lóríṣiríṣi tá a ní, they are packing everything. Òun náà fi ń build America, òun náà fi ń build London, tó fi ń build the United Kingdom, the British. Gbogbo àwọn nǹkan tó jẹ́ tiwa, wọ́n ń kó láti bí wọ́n ń kó lọ, wọ́n fi ń ṣe ọ̀dọ̀ wọn. Kò tán, wọn ò dẹ̀yìn lẹ́yìn wa. 1914, wọn ò mọ nǹkan tán lè ṣe. Wọ́n ti ń sense pé those people are very brilliant. Àwọn èèyàn ńláńlá wọ́n ti ń jáde nínú ilẹ̀ Yorùbá, àwọn learned people, àwọn tọpọlọ wọn pé. As at 1900, ilẹ̀ Yorùbá ti ní lọ́yà, àti ní lọ́yà. As at 1900, Yorùbá ti ní lọ́yà, àti ní graduate rẹpẹtẹ. Àwọn bàbá bíṣọ̀bù àtọmọ ẹ̀, Abigail Herbert Macaulay, ọmọ bàbá Samuel Ajayi Crowther ni. Òun ló bí Ọláyínká Herbert Macaulay. Ọmọ ọmọ ní Herbert Macaulay ló jẹ́ sí bàbá Samuel Ajayi Crowther. As at 1900, Yorùbá ti provide lawyer. 1914, wọ́n fagídí, wọ́n mú àwa àtàwọn Fúlàní, because wọ́n mọ̀ wípé the only solution is to conquer us politically, and they succeeded. Yorùbá, wọ́n succeed. Nígbà tán succeed, àwọn náà tó along the line, wọ́n ṣáà ń dọ́gbọ́n, wọ́n ń ṣe, wọ́n ń wò wá. Àwọn ọmọ Yorùbá dẹ̀ ń display talent, the level of intellectual capacity táwọn ọmọ Yorùbá ní, wọ́n display ẹ̀ tí gbogbo èèyàn dẹ̀ ń rí i pé this is something all over the world. Wọ́n kó àwọn ọmọ Yorùbá láti ilẹ̀ Yorùbá, wọ́n á lọ sí UK, wọ́n á lọ kàwé nínú kíláàsì níbi táwọn òyìnbó wà. Àwọn ọmọ Yorùbá tún ń yan àwọn ọmọ òyìnbó tó jẹ́ àwọn lóní school. Yorùbá people will be coming first. Wọ́n á máa lead, wọ́n máa top at the top, wọ́n máa ní higher credit against àwọn ọmọ òyìnbó fúnra wọn. Wọ́n wá discover yìí pé ọpọlọ àwọn ọmọ Yorùbá yìí ti pé jù. What can we do to conquer these people? Wọ́n ní the only thing they can do is to conquer, we must conquer them politically. Wọ́n gbọ́dọ̀ drain brain wa in every area, and they succeeded doing it. Torí pé kí ni? Àwọn èèyàn wa ò fúnra. Ìlú kíkan, inú kíkorò tó ń bá ìran ọmọ Yorùbá jà, irú eléyìí tí àwọn tó wà lọ́dọ̀ Onítìrí tí wọ́n fi ń rin ìrìn àjò Yorùbá Nation sí, ó ti pẹ́ tó ti bá ìran ọmọ Yorùbá jà. Inú kíkorò, owú kíkorò, Bitterness. Wọ́n succeed along the line. Ó lóye àwọn ọmọ Yorùbá tó wá lọ sókè òkun. Awólọ́wọ̀ was there, Ọba Akran of Badagry was there, Fani Káyọ̀dé was there, Ládòkè Akíntọ́lá was there, bàbá tó jẹ́ adájọ́ tó ti kú yẹn, òun náà, kíní kan Williams, ó wà ń bẹ̀. Gbogbo wọn yẹn, wọ́n pọ̀. Àwọn ọmọ Yorùbá wọ̀nyí ló lead. Àwọn British ti rí gbogbo tó ṣẹlẹ̀ wípé this is marvelous. If we don't capture these people, ọwọ́ wa ò ní ká wọn mọ́ o. Bọ́wọ́ wa ò ṣe ká Amẹ́ríkà, ọwọ́ wa ò ní ká wọn people mọ́ o. We must be able to conquer them totally. Mo dẹ̀ ń sọ, mo repeat ẹ̀ fún yín, they succeeded torí inú kíkan, inú kíkorò ọmọ Yorùbá. As if that is not enough, wọ́n ṣe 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 ṣe, wọ́n náà fún wa ní independence. Independence wọ́n fún wa, wọ́n gbé Yorùbá, wọ́n gbé wa sábẹ́ Fúlàní. Àwọn náà fún Fúlàní lọ́wọ́: go and do this, go and do that. Not in Nigeria alone ni àwọn military ti take over as early as 1950 sí 1960, but it happens mainly or mostly ní 1960 to 1967. Ṣàṣà country tó wà láfíríkà tí àwọn Europe tó colonize, ṣàṣà country yẹn ní military ò ti take over káàkiri all over Africa. Military take over ní Kenya, wọ́n take over ní Congo, Democratic Republic of Congo, wọ́n take over, wọ́n take over ní Chad, wọ́n take over ní Nigeria, wọ́n take over ní Ghana, wọ́n take over ní all across. Kí dẹ̀ ló fà á? Iṣẹ́ ọwọ́ àwọn Bìrìtìkó ní, because they believe in military might. Gbogbo bàtà ń rule wa, sójà wọn náà send sí wa tó wá ń rule wa náà. Wọn ò gbé alágbádá wá pé kó wá sọ lórí wa. Lord Lugard, tẹ bá wo fọ́tò ẹ̀ lóríṣiríṣi, ẹ̀ rí pé aṣọ sójà ló wọ̀ sọ́rùn títí tó fi dórí the last governor general tó rule wa, aṣọ sójà náà ń lò. They believe in military power. Àwọn ló kọ́ àwọn Fúlàní pé ẹ máa kó ọmọ yín dà sínú iṣẹ́ military, ẹ kó wọn síbẹ̀, jẹ́ ká máa báṣẹ́ lọ. Nígbà táwọn people yìí ti wá rí gbogbo ọmọ Yorùbá láàrin tán pé àwọn ilé ọ̀pọ̀lọpọ̀ jù, you know I will continue to say this, Awólọ́wọ̀ ṣe gbogbo àwọn ọmọ Yorùbá, right? Ṣùgbọ́n bàbá yẹn gbìyànjú, kì í ṣe pé kò gbìyànjú. Tí bá sọ pé Awólọ́wọ̀ ṣẹ̀ wá, kì í ṣe pé mo sọ pé Awólọ́wọ̀ ò ṣiṣẹ́, kì í sọ pé mi ò sọ pé kò ran ìran Yorùbá lọ́wọ́. Ó help wa, ṣùgbọ́n aburú tó ṣe fún wa pọ̀ ju rere tó ṣe lọ, torí pé kí ni òun gan òye òye. You see what is happening? Awolowo was a premier of the Western Region for a certain period of time. I don't think it's mi ò believe bóyá lójú ọdún bíi 5 sí 6 táwólọ́wọ̀ fi ṣe premier Western Region. Ẹ̀yin èèyàn mi, Awólọ́wọ̀ dá àrà tí òyìnbó fúnra rẹ̀ tí ò lè dá. Awólọ́wọ̀ dá ibi tó wá tó tí Yorùbá tó ti wá kẹrin nìyẹn. Wípé Yorùbá, those people, I don't understand how you are doing this. Òyìnbó bẹ̀rẹ̀ sí ní jálura jálura jálura. Wọ́n wá wo Awólọ́wọ̀ sùsù, wọn ní ẹ́ wọ́n ti rí Yorùbá, wọ́n mọ Akíntọ́lá, wọ́n study ẹ̀, wọ́n mọ̀ pé these people, they are so, those people, they were so intelligent, they were brilliant people, they were technocrats, they were focused. They now started, wọ́n bẹ̀rẹ̀ wàhálà, wọ́n bẹ̀rẹ̀ wàhálà, wọ́n bẹ̀rẹ̀ sí ní tó sẹ́yìn, wọ́n tó, wọ́n tó. Awólọ́wọ̀ náà bẹ̀rẹ̀ sí ní perfect iṣẹ́ lọ, ó bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi. Ó build the first television, radio station, stadium, skyscraper, gbogbo ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní kọ́ lọ ní rabidu, ó báṣẹ́ yẹn lọ tí ò dẹ̀ tí sówó epo. Agriculture alone, from agric ní bàbá yẹn ti àtàwọn tax pípẹ́ tó gbà. Nígbà táwọn òyìnbó yìí rí gbogbo itú yìí, tí wọ́n rí àrà tí Awólọ́wọ̀ dá, ibi tán ti wá kán ìyá apá ọmọ Yorùbá pápátá nìyẹn pé Yorùbá must not. Tó bá fi lé tí àwọn British ń fẹ́, wọn ò fẹ́ kí Yorùbá gbóòórùn gọ́ọ̀mẹ̀ntì ní rárá àti rárá. Wọn ò fẹ́ kí Yorùbá tiẹ̀ gbóòórùn ẹ̀ rárá ni.
And that is what they did títí tí Awólọ́wọ̀ fi kú. Ó lé presidency yẹn, ó lé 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 lé. Àwọn náà rig the first election táwólọ́wọ̀ tó kọ́kọ́ contest fún. Àwọn náà rig ẹ̀ tó gbé fún another person. Second one, wọ́n rig ẹ̀. Third one, wọ́n rig ẹ̀. Orí màṣá ṣe president yẹn l'Awólọ́wọ̀ wà títí títí tí kú fi pa. Ọmọ Yorùbá, ibi tí mo wá ń bọ̀rọ̀ mi lọ, tí mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó yé gbogbo yín pátápátá, ni wípé ọ̀pọ̀ gbogbo eléyìí, àwa Yorùbá yìí a ti wá gbàgbọ́ nínú àṣà ìṣe àwọn òyìnbó ju àṣà tiwa lọ. Don't forget I told you earlier that civilization started in Yoruba land. Àwa ti ní Yorùbá ti wà civilized, a ti mọ ẹ̀tọ́, àmọ́ tó tọ́ yàtọ̀ sí tí ò tọ́. Yorùbá mọ̀ pé èèyàn ń fo ìgbà tí ò tí ì sí aṣọ, Yorùbá ti ń fi ewé bo ìdí àti ṣàpọ́nlé ara wa kó tó di pé Yorùbá bẹ̀rẹ̀ sí ní wá bẹ̀rẹ̀ sí ní fi òwú hun aṣọ àti ń pa ẹran tá à ń da awọ ẹ̀ tá à ń dabora ààrùn ní ìhòòhò. It is never in history wípé Yorùbá ìgbà kan Yorùbá ń rìn nínú ìhòòhò. Àgbọ́ nínú ìtàn yìí. Yorùbá mọ tán pè ní ẹ̀kọ́. Yorùbá ti mọ bó ṣe ń kọ́ àwọn ọmọ. Education. When we want to talk today, people want to say whatever they want to say. Wọ́n á máa sọ fún yín pé, "What is education?" They believe Western education yẹn òun ni education. Chemistry, geography, physics, commerce, history, this and that, mathematics and English language. Wọ́n believe pé àwọn wọ̀nyẹn náà ń pè ní education. Education is, to my own definition, to my own definition, education to me can be defined as passing a way of living with others from one person to another. Bí wọ́n education ni wọ́n ṣe ń kọ́ èèyàn tàbí bí èèyàn ṣe ń kọ́ ẹ̀kọ́, bí èèyàn ṣe ń gbé ilé ayé. Àtẹ́bàdẹ̀ sọ pé bí èèyàn ṣe ń gbé ilé ayé, there are many things that are involved nínú pé èèyàn ń kọ́ bí èèyàn ṣe ń gbé ilé ayé. Báwo lèèyàn ṣe ń gbé ilé ayé? You must learn how to live with your neighbor. You must learn how to survive. Bó ṣe máa jẹun, in tó máa ṣe tó fi máa jẹun, o gbọ́dọ̀ kọ́, ara ẹ̀kọ́ ni. Bó ṣe máa bá ẹnìkejì ẹ rìn tí o ẹnìyẹn ò ní nípa lára tàbí tóun ò ní lè pa ìwọ lára, ara ẹ̀kọ́ ni. Bó ṣe máa protect ara ẹ tí búburú kankan ò ní ṣubú lù ẹ́. Láwọn òyìnbó òde òní, wọ́n lè pè ní security, wọ́n lè pè ní sociology. Those things has been existing in Yorùbá land for long. Gbogbo ẹ̀ ló ti wà tipẹ́ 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 tipẹ́, as far back as 2,000 years ago. Béèyàn ṣe ń kẹ́kọ̀ọ́, béèyàn ṣe ń gbélé ayé, that is education. Àwa Yorùbá, àwa gbàgbé gbogbo tá a ní. We now support what they brought to us from the West, and those people, wọ́n dẹ̀ fi ojoojúmọ́ ayé wọ́n náà extort yín. Gbogbo nǹkan tó yẹ kí ìran Yorùbá fi ṣoríire, gbogbo ẹ̀ ló ń gbà ṣáńkó lọ. I told you ipe mo ṣe findings mi lọ sí seaport tó wà lẹ́kọ̀ọ́ di ọ̀la ọlọ́la, the Britico are collecting nothing less than 60% from owó tó ń jáde ní port ní lẹ́kọ̀ọ́. Tó bá máa declare fún yín, wọ́n á declare 1 billion, 2 billion fún yín fún òun náà pa ní seaport. Bàbá ńlá kú irọ́. Tẹ́ ẹ bá gbọ́ oye tí wọ́n ń pa níbẹ̀, ó yẹ kẹ́ ẹ bú sẹ́kún ní ọmọ Yorùbá. Owó tó jẹ́ pé Amẹ́ríkà gan, ó yẹ kó máa yájú lẹ́gbẹ̀ẹ́, kó máa sọ pé káwa gan máa lé Amẹ́ríkà ni. Ó yẹ kí a máa lé Amẹ́ríkà léré ni compared to what is coming out from Yorùbá land. As if that is not enough, the Nigeria, the so-called Nigeria kan jọ sọ pé wọ́n so wá papọ̀ nínú ẹ̀, All of you tẹ́ ẹ bá mọ̀, let me tell you sincerely that Nigeria belongs to only one people. It belongs to the Fulanis. Ẹ̀tọ́ yín, ọwọ́ Fúlàní ló wà. Ẹ tí bá máa sọ̀rọ̀, ẹnìkan fẹ́ sọ̀rọ̀, ó ní ṣe bá ọmọ Yorùbá náà wà lámì, ṣe bá ọmọ Yorùbá wà lọ́lọ́pàá, kò yẹ yí ẹ. I remember I once visited a commissioner of police. Nígbà tí mo a commissioner of police, nígbà tí mo bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, thank God the man is retired now. Nígbà tí mo bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, mo wá sọ̀rọ̀ dé level kan, mo ní, "Sir, bẹ́ẹ̀ ṣe wà yìí, sir, tó bá study yín dáadáa, mà ẹ rí wípé àwọn tẹ́ ẹ jọ wà ní level tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá, wọ́n á ti senior yín." Ó bú sẹ́rìn, kò sọ̀rọ̀. Àwọn tá a jọ lọ́bẹ̀ ńjọ́ náà, wọ́n á ṣe ẹlẹ́rìí mi tó bá wo fídíò yìí. Kò sọ̀rọ̀, ó ṣàrẹ́rìn. Nígbà tá a wá lọ, ó wá sìn wá jáde. Mo fi ayérayé búra fún yín, mi ò exaggerate o. Ó sì mí jáde láti inú ọ́fíìsì ẹ̀, kọmíṣánná yẹn. Nígbà tó wá kú èmi àti ẹnìkan pẹ̀lú àwọn díẹ̀ tájọ wá, ó wá voice out. Ó ní, ṣé mo mọ̀ yín pé the current IG, àwọn jọ pass out lẹ́ẹ̀kan ṣoṣo ni? Ìyẹn tún kọ́ ọmọ Yorùbá. The current IG, Ankali Baba, wọ́n jọ ṣe tán. Òun wà ní commissioner, ẹni yẹn ti wà ní IG. Wọ́n jọ pass out. Yorùbá, oh God. Nínú iṣẹ́ army, the same thing. Wọ́n tẹ́rì promotion ọmọ Yorùbá lójú ẹ yí ẹ, lójú ẹ̀mí ẹ. Ìwọ tó jẹ́ pé ìwọ àtẹnìkan ẹjọ́ jáde ní the same regular àbí whatever regular lẹ́ ń pè, ẹjọ́ ṣe tán ni, either by recruit náà fi gbà ẹ, by private, or o kàwé ní NDA ó fi jáde. Ẹni tẹ́ ẹjọ́ ṣe tán yẹn, lójú ayé ẹ, torí pé wọ́n jọmọ Yorùbá, lójú ayé ẹ, wàá máa wà, wàá máa yí, wàá máa pòyì nínú bóyá staff sergeant, òun ti wà ní lieutenant colonel. Ìwọ dẹ̀ sì ń yí, o sì ń pòyì ní staff sergeant or warrant officer or whatever you call it. Òun pòyì lójú ẹ, òun dẹ̀ ti wà, ẹ̀ẹ́dẹ̀jọ́ ṣe tó ní òun ti ó ti wọ́n ti commission òun, ó ti wà ní staff lieutenant colonel. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́jọ jẹ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe JAMB, ẹ gbọ́dọ̀ pé JAMB, Joint Admission Matriculation Board examination, you call it that way. That is for all Nigeria. If you want to go into university, you must pass through JAMB. O gbọ́dọ̀ kẹ́, o gbọ́dọ̀ ṣèdánwò láti lè certify pé lóòótọ́ o tó university wọ̀. Ní ilẹ̀ Yorùbá, wọ́n á máa request fún 200 plus kó o tó lè wọ university. The same Nigeria. But there, wọ́n á máa request fún 60, 80, the same JAMB. Wọ́n sọ fún àwọn tọ̀hún wípé tó o bá lè pass tó ní 60 marks or 80 marks, wà wọ university. The same federal university tí wọ́n ń wá 220 tó fẹ́ fi wọlé sí, 220 points. The same Nigeria. Ẹ̀yin ọmọ Yorùbá, ìwọ yẹn wà tún tiraka pẹ̀lú gbogbo tó o níyẹn, o jáde yunifásitì yẹn with flying colour. O tún wò ó pé yunifásitì yìí o ti fi wáṣẹ́wáṣẹ́, o ò rí first degree. You want to improve yourself. O tún lọ bá màmá ẹ, wọ́n tún bá ẹ yá owó lápò, wọn kò lé ẹ lọ́wọ́. O tún lọ yunifásitì, o tún padà sí yunifásitì, o lọ ṣe master, pé tí n bá ní master dání, ó better. O ṣe master yẹn, o mú dání. Wọ́n wá announce fún ẹ pé iṣẹ́ kan yọ l'Àbújá. Wọ́n sọ àwọn qualifications tó need. O wá lọ bẹ̀, o lọ bid fúnṣẹ́ yẹn, bóyá wọ́n á gbà ẹ́. Lójú ayé ẹ, lójú ẹ̀mí ẹ, ní ojú ayé ẹ, wọ́n á gbé that rank. Wọ́n ti study ẹ̀, wọ́n rí i pé ó competent every way ló fi merit iṣẹ́ yẹn. But lójú ayé ẹ, wọ́n á lọ gbé ọmọ secondary school tó jẹ́ Fúlàní wá, wọ́n á fi ṣolórí ilé ẹ lórí. Please don't call me. Yeah. Wọ́n gbé Fúlàní yẹn, wọ́n ní kó ṣe olórí fún ẹ. Kí ló fẹ́ ṣe? Now the question is this, ọmọ Yorùbá, ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Kò wá tó bẹ́ẹ̀ o.
Kò mọ bẹ́ẹ̀ o. Nínú Nàìjíríà yìí, number one, àgbọ́ra wa yé, èdè wa ò yéra wa. Number two, the Fulanis, ẹ lọ ka ìtàn wọn, ẹ rí i pé láti ọjọ́ táláyé ti dáyé, wọ́n believe nínú jihad, kan jagun, kan gba ilẹ̀, kill people and inherit their land. That is their belief. In tó ṣẹlẹ̀ sí wa ní Ìlọrin nìyẹn o. In tó ṣẹlẹ̀ sí àwọn Haúsá nìyẹn o, because they are not careful. Wọ́n finú wénú, wọ́n jẹ́wọ́. The same thing is coming to Yorùbá land. Ọmọ Yorùbá, ṣé bá a ṣe máa máa bá lọ rèé? Ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, mi ò rí ọwọ́ yín sẹ́ẹ̀mí ìrí yín kẹ́ máa tọ́ bútà ó ti kìíní yẹn ti ń lọlẹ̀. Ṣé bá a ṣe máa máa bá lọ rèé? Tọmọ ẹlẹ́ran ti wá tá àti ẹ̀ wá fojú kan egun débi tá a ti fẹ́ jẹ egun. Ẹ̀rọ ọmọ Yorùbá á jẹ ìṣẹ́, á jẹ ìyà, á ka ìwé, á ní degree, á ní master. At last, á wá bẹ̀rẹ̀ sí ní lobby, á lóun gba visa, á tún lọ máa ṣèdúpẹ́. Ó gba visa, ló fẹ́ lọ sí Amẹ́ríkà níbi tó ti fẹ́ lọ máa fọ ìdí arúgbó. Ó gba visa, ó ń yọ̀, a master holder, ó lọ sí Amẹ́ríkà níbi tó ti fẹ́ lọ máa wẹ òkú nínú mọ́ṣúárì. Ó gba visa, ó lọ ṣe Thanksgiving tó fi lọ sí Amẹ́ríkà níbi tó ti fẹ́ lọ máa wa tanker, tó ti fẹ́ lọ máa wa tírélà, tó ti fẹ́ lọ máa ṣe gateman. Á lóun ṣe security, security gbogbo ẹ̀ náà security ni, gateman na gateman. Yorùbá, ṣé bá a ṣe máa máa bá lọ rèé? Tẹ́yìn kan ò bá ronú lọ bẹ̀, àwa kan rò ó lọ́nà ìyanu. Ọlọ́run fi sí wa lọ́kàn, ó fi hàn wá lójú ìran, ó fi sí ọkàn wa pé ká ní lọ́kàn. That is why tá a fi dìde. Yorùbá ò kì í ṣapààyàn, a kì í ṣe terrorist, a kì í ṣoníjàgídíjàgan, but àwa believe wípé ní tó ti ìjà tó yẹ káwọn bàbá tiwa ti jà fún wa ti pẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Dubai, ẹ lọ béèrè United Arab Emirates. Wọn ò kì í ṣiṣẹ́ níbẹ̀, Yorùbá ni wọ́n ń lò tó ń ṣiṣẹ́ fún wọn. Let me just say Nigerians ni wọ́n ń lò tó ń ṣiṣẹ́ fún wọn ní Dubai, ní United Arab Emirates. Kí dẹ̀ nìdí? Average citizen of UAE ló ní business, big business tó ń ṣe tó ti ń gbowó wálé. Àwa gbọmọ Yorùbá síbẹ̀, tí ò bá ta gold, atalẹ̀, tí ò bá talẹ̀, ata textile, ata oríṣiríṣi. They were in money torí wípé ìwọ̀nba nǹkan tí wọ́n ní, wọ́n utilize ẹ̀, ó tó gbogbo ọmọ onílẹ̀, gbogbo ọmọ ìlú, ó tó wọn lẹ́nu. Wọ́n dẹ̀ ń jayé, wọ́n ń gbádùn falala falala. Ọmọ Yorùbá ló ń ṣiṣẹ́ fún wọn. Little business tó ní, ọmọ Yorùbá ló máa máa bá wọn promote, ló máa máa bá wọn ṣiṣẹ́ yẹn. Ọ̀ọ́gùn ọmọ Yorùbá, àwọn dẹ̀ fi ń sọra, wọn fi ń jẹ, wọn fi ń mu, wọn lo mọ́tò. Ẹ lọ sí United Arab Emirates. I have not been there before, but àwa wò náà, àwò ẹ lọ bẹ̀ kẹ́ lọ wo ohun tó ń ṣẹlẹ̀. Ọlọ́pàá wọn lásán, ẹ lọ wo mọ́tò tó ń lò. Ẹlòmíì tó ṣiṣẹ́ 35 years ní Nàìjíríà yín, wọn ò gbogbo owó tó pa ní 35 years yẹn, tó bá pa gbogbo ẹ̀ papọ̀, mo búra fún yín, kò lè ra mọ́tò ọlọ́pàá kan péré ní Dubai. It is fact. Ẹ mọ̀ náà, tí má parọ́, ẹ máa kọ sínú comment pé rọ́mọ pa. Kó o ṣiṣẹ́ 35 years, kó o pa gbogbo owó yẹn pọ̀, o ò lè fi ra mọ́tò kan péré lára àwọn mọ́tò tọ́lọ́pàá ń lò ní Dubai yẹn. Wàá máa rí Bentley, wàá máa rí Rolls Royce, Ferrari, àwọn mọ́tò tó wà tí 600, $700,000. Oògùn ojú ìyà ìṣẹ́ tẹ̀yìn ọmọ Yorùbá ń ṣe fún wọn. Ọmọ Yorùbá, mo béèrè lọ́wọ́ yín ni, Is this how we will continue? Bí wọ́n ṣe jìyà tó làkàkà lọ sókè òkun, tó lọ ń ṣiṣẹ́ tí ò tọ́ sí ẹ, àwọn tó yẹ kó wá sí ọ̀dọ̀ tiẹ̀, kó wá ṣiṣẹ́ lọ́wọ́ tiẹ̀, ìwọ lọ ọ̀dọ̀ wọn lọ ń ṣiṣẹ́. Ṣé bó ṣe wàá tún fi irú ẹ̀, wàá tún fi lé ọmọ tiẹ̀ lọ́wọ́, wàá fi lé ọmọ tó bí, wàá tún fi lé lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ ronú yín. Ẹ jẹ́ kí àjàgà tí àwọn West tí wọ́n kó sórí gbogbo wa, ẹ jẹ́ ká gbé kúrò. Let us think. Mo dẹ̀ máa ń sọ kankan fún yín wípé ilẹ̀ Yorùbá ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mi ò ṣe àṣìṣe tí n bá sọ àwọn mineral resources tó wà nílẹ̀ Yorùbá nìkan fún yín, ẹ̀rù á bà yín, àti eléyìí tó tẹ̀ tí discover nílẹ̀ Yorùbá. Owó upon owó, money upon money, resources. Ó mà ṣe o. Yorùbá, ṣé bí a ṣe fẹ́ máa bá lọ rèé? As I'm speaking with you, I have two graduates tó ń jọmọ ìyá tèmi with second class upper, both of them ọmọ ìyá tèmi, second class upper. Àti ẹ̀dúpẹ́ ṣe bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ ìjọba níwọ̀nba. I am a graduate also. Àwa mẹ́tẹ̀ẹ̀ta dọ́jú tá jọmọ ìyá wa, we are both graduates. Méjì nínú wọn ò níṣẹ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ààrẹ èèyàn míì nínú ilé tó ní graduate mẹ́rin tí ẹyọ kan nínú wọn ò níṣẹ́. Yorùbá, ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ rèé? Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, má ro ẹ̀ṣẹ̀ Ọmọlúkà, share it and let some of our people listen to what I'm saying. Ẹ jẹ́ kán gbọ́, bóyá etí wọn á ṣí. Wọ́n ṣe yín títí títí títí, wọ́n gbé religion wá, wọ́n fi gba gbogbo tẹ́ ní lọ. Wọ́n ṣe yín títí títí títí, wọ́n gbé èdè tí wọ́n wá, wọ́n fi bà èdè tí yín jẹ́. Sometimes I will just look and weep nígbà tí bá rí parent míì, òun ò gbóyìnbó, á máa ná ọmọ ẹ̀ yìí pé kò sọ òyìnbó. Oh God. Á máa tún na ọmọ ẹ̀ because ọmọ ẹ̀ ò sọ òyìnbó. I told you once nínú program kan tí mo ṣe rí, wọ́n á pe èdè tí yín, wọ́n á pè fún yín pé ó jẹ́ vernacular. Do you know the meaning of vernacular? The language of the lesser people, primitive people, oh, I don't know. Oh, God. Àwọn tí ò tiẹ̀ yẹ láwùjọ, èdè tí wọ́n ń sọ ló ń pè ní vernacular. Ó mì pé ẹ̀yin gbogbo ọmọ Yorùbá, èdè tẹ́ ẹ̀ ń sọ, wọ́n sọ fún yín pé ẹ̀ tọ́ láwùjọ. To me, English language is a vernacular to me. I remember when I was in secondary school then, wọn ò tiẹ̀ fi yẹn ṣe wá nígbà táwa primary school. Yorùbá wa là ń sọ kù là ń tiwa. But when you get to secondary school, you must be forced to speak English. Irú àwọn tá àti ẹ̀gbọ́n òyìnbó ń gbà yẹn, bá ṣe máa ṣe tán fi parí nìyí. Bọ́n béèrè question ilé tó bá mọ̀ ní wàá dáhùn. Ẹlòmíín mọ̀, wọ́n béèrè question yẹn lọ́wọ́, ó mọ̀, but àti lè fòyìnbó yẹn express ara ẹ̀, kò ní lè sọ̀rọ̀. Tíṣà tún mọ̀, àtúbọ̀ lẹ́gba, but kò ní lè express ara ẹ̀ pé excuse, mo mọ̀ ń tẹ́ béèrè, ṣùgbọ́n mi ò mọ bí mo ṣe fẹ́ sọ ọ́. Go to Japan, gbogbo subject pátápátápátá ní Japan, chemistry, physics, biology, agric, anything, name it, gbogbo subject, èdè Japan náà fi ń kọ́ wọn níbẹ̀. And that is why tó ṣe rí wọn pé ojoojúmọ́ ayé ni wọ́n ní opportunity àti develop new technology. Japan ní ìtànpẹ̀ ní bullet train. Bullet train, tó bá ẹ̀mọ́ tó pè ní bullet, ó eré ẹ̀ ó pọ̀ ju aeroplane lọ. A bullet train that can run 400, 500, 600 kilometres per hour. Train, boom, ó ti lọ, ó ti parí nìyẹn. Láti Èkó, tí train yẹn bá fẹ́ move lọ sí Kano, Tó fẹ́ move láti Èkó lọ sí Kano, within 20 minutes ó ti débẹ̀. Boom, ó ti lọ. 20 minutes to 30 minutes, ó ti débẹ̀. Technology. Wọn ò fi òyìnbó kọ́ wọn. Ẹni tó bá ní interest ló ń kọ́ English níbẹ̀. Èdè ìlú wọn náà fi ń kọ́ àwọn ọmọ wọn ní gbogbo nǹkan tó ń kọ́. And to my own understanding or to my findings, the Russia was in space before America. Russia táwọn wò yẹn, Russia, wọ́n ti wọnú space America tó wọ space lọ. Wọn ò sọ òyìnbó o. Gbogbo subject pátápátápátá, èdè Russia náà fi. Kódà tó bá rí president wọn tó bá máa sọ̀rọ̀, á sọ fún ẹ pé òun ò gbóyìnbó, but èmi mọ̀ yín pé ó gbọ́, ó kọ, but ó ò lè rí kó jáde sí opening, sí gbangba, tó fẹ́ ṣe nǹkan publicly, kó o gbọ́ kó sọ òyìnbó. Èèwọ̀ ni. You can never see him kó speak English. Èdè ìlú ẹ̀ lásọ. Wọn wá gbé interpreter sí pé kó túmọ̀. That is, tó bá fẹ́ túmọ̀ ẹ̀ kí gbogbo èèyàn gbọ́, wọn gbé interpreter sí. Mélòó la fẹ́ sọ? But look at us in Yoruba land. We lost everything. We lost our value. Èdè wa ò wúlò mọ́, àṣà wa ò wúlò mọ́. Mo béèrè lọ́wọ́ yín gbà kan, mo ní kó tó gbé Christian dé, tí a fẹ́ sọ pé àwọn èèyàn ò mọ Ọlọ́run ni, àbí gbogbo àwọn tó kú kí Christian tó dé, gbogbo wọn ló lọ sọ́run àpáàdì? Ẹ jẹ́ ká ronú. Yorùbá, ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Kẹ́yìn jẹ ìyà yẹn, kẹ́ tún fi lọ́mọ lọ́wọ́. Eléyà dé, á promise yín, màá sòkè dílẹ̀, màá ṣe gbá, màá ṣàwo, á ṣe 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 ọdún 4, á pé, á tún padà wá, á tún tàn yín, á tún sọdún 8. Tọ̀wọ́n á tún dé, á tún tàn yín, á tún lo tiẹ̀, á tún lọ. Bó ṣe máa tàn yín, wọ́n ti ń tàn yín bẹ́ẹ̀ for the past 60 something years. 60 something years náà ti ń tàn yín. Á sòkè dilẹ̀, á ṣe gbá, á ṣàwo, and yet there is no changes. Ẹkún ni ọ̀pọ̀ mẹ́kún. Ó kàkà kó sàn sí, ó wọ̀ sí sí ni. The reason tí mo ṣe wá láti sọ ọ̀rọ̀ yìí lébi ni wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo, ẹ fẹ́ da Nàìjíríà rú, ẹ fẹ́ da kìnìkan rú, ẹ fẹ́ ṣe. Ṣé bá a ṣe máa máa bá lọ rèé? You know I told you, èyí ni mo dé láti Kútọ́nù, mo gba Èkó kọjá, mo gba Ìkẹjà, mo gba wájú embassy ibi tó ti ń submit visa. Omi ń bọ́ lójú mi. Mo rí èrò níbi ibi kí náà pé ilé wọn tó wà níkẹjà, tó ti máa àwọn VFS, tó ti ṣe VFS náà pé tó ti ń sọ visa application center wọn tó wà ní Ìkẹjà. Ẹ̀yin tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ ti get ibi tí mò ń sọ. Èrò yẹn wọ́n lọ rárárárárárárá. Mo ṣe báyìí, mo ní, "Oh, Yorùbá." Ìgbò wà ń bẹ̀ o, ẹ má ṣe mí gbọ́, Ìgbò wà ń bẹ̀, but Yorùbá yẹn ló concern èmi. Omi bọ́ lójú mi. Ṣé bá a ṣe máa máa sá kúrò ní Nàìjíríà lọ ṣẹrú nílẹ̀ onílẹ̀ nìyẹn? Ìyá mi kan wá láti UK, ó wá lọludé ní Kútọ́nù, wá pàdé wọn bẹ̀. Ìyá yẹn ń sun ẹkún. Ó nílé wà wọ́n wá náà, ilé wù wá wà bọ̀, bí lèun ṣe rí gan ni ò jẹ́ káwọn lè wá. Ibi lèun ṣe rí lẹ̀rú ṣe ń ba àwọn àti wá. Yorùbá, ṣé bá a ṣe máa máa bá lọ rèé? Béèrè lọ́wọ́ ara ẹ, ṣé bó o ṣe fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ tó bá bí rèé? Bó ṣe fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ ẹ nìyẹn? But mo fẹ́ sọ kankan wíyí kí n tó máa lọ. Ẹ mọ ohun tọ́lọ́run fi ṣèkẹ́ yín nílẹ̀ Yorùbá. Mo lè bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú yín ní gbogbo ọ̀nà. Ọlọ́run sọ fún ọmọ Ísírẹ́lì, that is what we were told in the Bible. Kì í ṣe bàbá ńlá bàbá mi ló kọ Bíbélì, wọ́n gbé wá fún wa nílẹ̀ Yorùbá ni. Wọ́n gbé fún Àjàyí Crowther, ó gbà á, wọ́n ní Bíbélì rèé, gbà.
Ìta gbàgbọ́ rèé, òun náà gbà á, ó gbàgbọ́ nínú ẹ̀, right? Ẹ má sì mí gbọ́, mo gbàgbọ́ nínú Ọlọ́run o, mo dẹ̀ gbàgbọ́ nínú Jésù. Wọ́n gbé Bíbélì yẹn wá, wọ́n sọ wípé Ísírẹ́lì, Ọlọ́run yàn wọ́n fẹ́, ó ṣe léyìí fún wọn, ó ṣe tọ̀hún fún wọn. Tó bá wá jẹ́ wípé ìran Yorùbá gan ni ìran Ísírẹ́lì yẹn kọ́, ẹ má gbàgbé pé ẹrú ni Samuel Ajayi Crowther. Ìtàn gbélé lọ́wọ́ ló gbà o, because òótọ́ náà sọ fún pé wọ́n fún ní independence, but wọ́n gbé, wọ́n free ẹ̀, wọ́n gba ẹ̀sìn tiẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n gbé tiwọn lé lọ́wọ́. Wọ́n wá kọ́ wà nínú ẹ̀yìn pé Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọ Ísírẹ́lì gidi gan, ó wá fún wọn ní ilẹ̀ tó ń sàn fún wàrà àti oyin. Èmi, ẹ̀yin tẹ́ lọ sí Ísírẹ́lì rí, èmi ò rí ilẹ̀ tó ń sàn fún wàrà àti oyin ní ilẹ̀ Ísírẹ́lì o. Èyí tẹ́mi dẹ̀ ń gbìyànjú àti sọ fẹ́yìn tẹ́ ń wo fídíò mi, what if ilẹ̀ Yorùbá yìí gangan tó bá jóun ní ilẹ̀ Ísírẹ́lì gangan tán sọ, tó jẹ́ pé wọ́n dàrú mọ́ bàbá yẹn lójú tí ò dẹ̀ mọ̀? Ẹ gbọ́ mi yé? Tó bá jẹ́ ìran Yorùbá ní ilẹ̀ Ísírẹ́lì yẹn kọ́, because mo compare ilẹ̀ Ísírẹ́lì kan sọ yìí, mo compare pẹ̀lú Yorùbá. I have to browse it out. Mo ní láti Google ẹ̀ ní. Name it. Kí ni mineral resources tán ní nílẹ̀ Ísírẹ́lì? Epo petrol. So Yorùbá ò ní. Àní gold, àní diamond, àní limestone, àní ceramic, àní name it. Gbogbo tí mo dárúkọ fún yín, majority ẹ̀wọ̀n ò ní ní ilẹ̀ Israẹli. Ẹ̀yin tẹ́ bá lọ bẹ̀ ní, tẹ́ mọ̀ nípa ibẹ̀, ẹ sọ fún mi pé Ọmọlúkà, irọ́ ló pa. Bẹ́ẹ̀ mi kúkú lọ bẹ̀ rí, àwa náà béèrè ni. Mi ò rí comment yín o, ẹ̀yin tẹ́ wà ní Facebook. Ní ilẹ̀ Yorùbá, tó bá kó àgbàdo tó dà sínú kitchen yẹn, àgbàdo yẹn á kù, aṣọ ọmọ wa jẹ́. But ní ilẹ̀ Israẹli, ò lè ṣerú ẹ̀. It's a desert. Àwọn ń gbin àgbàdo, wọ́n ń di àgbàdo throughout the year, but ọgbọ́n làwọn fi ń gbìn ín, through irrigation. Wọ́n ń gbin àgbàdo sórí ilé, wọ́n ṣoko sórí ilé, inú ilé wọn ní Israel. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ ilẹ̀ lásán, ẹ̀yìnkùlé ẹ̀, dá àgbàdo síbẹ̀, dá nǹkan síbẹ̀, á hù. I remember when I was still a little boy, grandma mi, tí bá ti ọ̀dọ̀ wọn ni mo máa ń stay sí jù, grandmother mi, a máa ń jẹ kíní kan pè ní ṣàpùṣàpù. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ sọ́sọ́ kíní kan, sọ́sọ́ fruit tó máa ń lẹ́gùn lára báyìí tán ló máa ń cure cancer yẹn. Àwa ò mọ̀ bóyá ó ń cure cancer. Tán bá ti tí grandma mi bá ti kó wá ń gbà yẹn, inú mi máa ń dùn, mo like ẹ̀, màá máa jẹ́, màá máa kó jẹ. Ọjọ́ kan mo wá kó èso ẹ̀, mo wá kó èso yẹn tí wá pọ̀. Èmi ò kúkú mọ̀, mo kàn dá sílẹ̀, mo fi ṣeré. Mi ìmọ̀ kan tó kàn ṣẹlẹ̀, ẹjọ́ kan mo kàn kó dànù sẹ́gbẹ̀ẹ́ sẹ́yìn ilé. Igi kíní tí mo kó dànù sẹ́yìn ilé yẹn, igi ẹ̀ wà nínú ilé grandma mi di ọ̀la tó ń so èso. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó wà ń bẹ̀ di ọ̀la bí mo ṣe bá yín sọ̀rọ̀. Ó ń so. Jọ́ tí bá tún lọ sílé, màá tún lọ bẹ̀, màá ká tó bá lè so lórí. Mo kàn kó dànù ní o, mi ìgbín o, intentionally mo kó dànù, ó wù di ọ̀la, ó ń so èso. I am talking of nothing less than 25 years ago now, or even more than that. Yorùbá, ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? And àwa dẹ̀ dìde, a sọ yìí pé a lè faradà, a fẹ́ ja ìjà yìí ká bọ́. Ẹ̀yin kan wá rí i gẹ́gẹ́ bíi pé a fẹ́ gba ìjẹ lẹ́nu yín. Kò sẹ́ni tó Ọlọ́run ti dá o. Kódà bí ayé ṣe rọ̀ wọ́n lọ́rùn tó ní orílẹ̀-èdè United Arab Emirates tẹ́ ń pè ní Dubai yẹn, báyé ṣe rọ̀ wọ́n lọ́rùn tó ń bẹ̀, síbẹ̀síbẹ̀ olówó wà ń bẹ̀, tálákà wà ń bẹ̀. Àwọn tí olówó tí wọn ò dẹ̀ tálákà, wọ́n wà ń bẹ̀. Bọ́lọ́run ṣe dáyé nìyẹn. Tí Yorùbá bá dúró, ẹ̀yin tọ́lọ́run bá kọ pé máa jẹ́ ọlọ́rọ̀, olówó, ọlọ́lá, ẹ sì máa pàpà jẹ́ olówó, ẹ sì máa jẹ́ ọlọ́rọ̀. Àwọn tọ́lọ́run kọ pé tálákà níyí o tẹ́ẹ̀fì lọ, kò sí àrà tán dá, wọn sì máa rìn ní tálákà. Àwọn tọ́lọ́run bá dẹ̀ kọ́ pé ẹ ní ṣe ọlọ́rọ̀, ẹ sì ní ṣe tálákà, ẹ wà ní gbẹgbẹdẹmẹ.
The same, ó kò ní sí yàtọ̀. Kò sẹ́ni tó dá dúró pé kó má jẹ. Ṣùgbọ́n bí Nàìjíríà ṣe rí yìí, kò sí ìdánilójú pé Yorùbá ní ọ̀la. There is no future for Yoruba people if we continue like this. Honestly, I have to rest. Mo sọ fún yín, mo ní good news kan wà. Ṣé kí n bẹ́ẹ̀ ni? Àwọn èèyàn ti message mi gidi gan o. Ó ní Ọmọlúkà má bẹ, wọn ò fi rán ẹ. I want to keep my mouth shut. Honestly, I wish to tell you, but it's a good news. Ẹni tó tọ́ sí láti sọ àsọ fún yín bò báyìí. Oh, I don't want to go back into all those something. Kò sí Arab country tẹ́ ẹ lè rí tó sọ òyìnbó. Dubai, èdè wọn náà ń sọ, Arab náà ń sọ. Saudi Arabia, Arab wọn náà ń sọ. Oman, Saudi, èdè wọn náà ń sọ. Qatar, Arab wọn náà ń sọ. Gbogbo country tí mo dárúkọ fún yín wọ̀nyí, ẹ lọ bẹ̀. Nípa pé wọ́n ṣètò ìlú, ìlú rẹwà, gbogbo wọn pátá ló fún ìdá Amẹ́ríkà lọ. Wọn ò dẹ́ sọ òyìnbó o, wọ́n gbọ́ òyìnbó, wọ́n gbọ́ English o. But let me just leave that. And that will be all for today. I am tired. I have to. Àwọn tá a ṣe wọlé tá a tún bọ́ sórí àtúntò ó ta mi lára ni. Ọ̀rọ̀ pọ̀ o. Ọ̀la mo tún mú chapter kan wá fún yín o. Mo ti ibi tí mo sọ délé ní ìbáyìí ó yé yín. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ pín o, torí àwọn tí ò tí ì rí mi wò rí, káwọn náà gbọ́ kí tí wọ́n ṣí. By the time tí bá máa padà wá, màá wá ṣe àlàyé fún yín gbogbo bí nǹkan ṣe, bí gbogbo àwọn nǹkan àlùmọ́nì tá a ní tí ò sí eléyìí tá jẹ́ kó wúlò fún wa, àti worth ẹ̀, oye tí kankan ẹ̀ worth, the mineral resources we have in Yorùbá land tí wọn ò dẹ̀ jẹ́ kó wúlò fún àwọn ọmọ Yorùbá, àti tó worth. Kò sí ìyàtọ̀ nú àwa ọmọ Yorùbá àti àwọn ará Democratic Republic of Congo. Democratic Republic of Congo is the poorest country in the world. And according to research, Democratic Republic of Congo has the highest mineral resources deposit in the whole world. As a matter of fact, they have a mineral resources that worth about $36 trillion. A mineral resources worth $36 trillion. Ìsọ pé náírà o, trillion dollar. Tí bá ti ń sọ̀rọ̀ mi, ẹ mọ̀ pé mo máa ń mọ ìyàtọ̀ ẹ̀. Torí ẹlòmíì máa ń gbé síra. Mo mọ ìyàtọ̀ millions sí billions. Mo dẹ̀ mọ ìyàtọ̀ billions sí trillions. Kódà lẹ́yìn trillions, mo mọ eléyìí tó tẹ̀lé. Ṣùgbọ́n kò tí ì sẹ́ni tó ń lò ó. Quadrillion, wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní lò ó. So mo mọ trillion. Tí bá sọ pé something trillion, má rò bóyá mo ṣe mistake. But today they are the poorest country in the world. Kí ló fi kí làwọn yẹn báyìí, kí ló fi yàtọ̀ sí Yorùbá? No development in Yorùbá land. Kò sí ìlọsíwájú kankan, kò tiẹ̀ sí anything. Oh, Yorùbá land. That will be all for today. God will bless you. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ bá mi pín program yìí, ojú òní tì yín. Thank you. Ẹ̀yin tèmi ní TikTok, mi ìrọwọ́ yín dáadáa. Thank you so much. I appreciate you all. Ẹ bá mi pín o. Ó yá, kí n tó máa lọ máa kọ tiẹ̀. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tí YouTube, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́. Tí yín ni mo fẹ́ kọ́kọ́ rí. Ó yá, Facebook, ẹ tẹ̀lé. TikTok, ó yá, ẹ follow suit. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́. Tí bá ti rí méjì, ó ti tán. Méjì, 10 rárá. Tí bá ti rí 10, márùn ní YouTube, márùn ní Facebook, then márùn ní TikTok. Tí bá ti rí, ó parí. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ á lọ wò ó. Abraham Ọlámilékan, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Òkè, mo ti rí méjì bẹ́ẹ̀ yẹn. Mo ti rí ẹyọ kan ní Facebook, ó yá, ẹyọ kan ní YouTube mo ti rí. Mi ì tí ì rí kankan o ní TikTok, mi ì tí ì rí o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. God will bless you. A ti ń lọ nìyẹn. Ẹ bá mi pín o, ojú òní tì yín o. Lágbára Elédùmarè, àṣà àṣeyẹ o. Good news is coming your way. I'm telling you the fact. Mi ìwà pín propaganda, mi ìjẹ propaganda kankan bí o.
Òótọ́ ni mò ń sọ fún yín o. Bọ̀ wọn ò fi rán mi. Ẹ jẹ́ kí n sólò. Ẹ prepare mind yín sílẹ̀, ẹ rí i pé ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀.